Sẹ́yìn bí àwa mọ́kàzì bá a ṣe wà ní ilé gíláàsì ni wá tí wọ́n ń wá ní tí ó tàbùkù wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Ilé gíláàsì ni wá tá a gbọ́dọ̀ mọ́ sọ̀kù mọ́lẹ́ onílé. Tá a bá sọ̀kù mọ́lẹ́ onílé, wọ́n lẹ òkú mọ́ wa tí ó sì ba gíláàsì tàbí lọ́wọ́ tí ó bàjẹ́. Mọ̀lánà Sheikh Adam rahmatullahi alayhi, in tí wọ́n fi pilẹ̀ ilé kéwú, tí wọ́n fi pilẹ̀ mọ́kàzì wọn, lillahi wa rasuli, ipe bó láti máa gbé ẹ̀sìn Ọlọ́run ga, bó láti máa kọ́ńpa ẹ̀sìn Ọlọ́run, bó láti máa mọ nípa àwọn li ta'lim al-Qur'an wa lughati al-arabiyya, ipe bó láti máa mọ nípa èdè Lárúbáwá tẹ̀sìn Ọlọ́run. Wọn ò gbé kalẹ̀ kése in tí wọ́n gbé, in tí wọ́n pe markazul ulum, kése markazul fitna. Àlè lóṣù kan, àlè lóṣù 2, wàhálà ní gbogbo gbà. Àlè lóṣù kan, àlè lóṣù 2, àlè lọ́dún kan, wàhálà ní gbogbo gbà. Kí là ń fa? Kí là ń lé? Kése tí sẹ̀sẹ̀ ń bọ̀, kése pé sẹ̀sẹ̀ ń bọ̀ wá táwọn sọ pé àwọn wá followers. Àìsí èèyàn kékeré tí a bá ní wàhálà láwọn fa gbogbo gbà, wàhálà wọn padà jálù wá lérí tí ó padà wá sọ wá dẹni yẹ̀yẹ́. Ìgbà tá a lanu wa ní síta sọ pé àwọn àlífà dàbí akẹ́bọjẹ ni wọ́n. Ìgbà wọn pe ṣé Adam jẹ́ ní ọmọ àlípọ̀nù yìí, wọ́n pọ̀ ní ọmọ ṣé Adam, kí la rí ṣe sí? Ń dùn wá, ń sì ń bà wá nu jẹ́. Bí ọba bẹ́yìn tẹ́ wà lókè tí ọba inú jẹ́ tẹ́ ẹ̀ rí wò, ń bà ọmọ lẹ́yìn jẹ́, ń bó kọ́ ṣé Adam jẹ́ náà. Ìgbà tẹ́ wo sosososo, tẹ́ wo ilé ńlá, ilé ńlá, ilé ńlá tó pé tí ń jẹ́ ilé ńlá kó tó pé ó ṣe Adam jẹ́ dé, tí ń jẹ́ ilé ńlá nínú àwọn marma, àwọn point of view, àwọn aim of target tí ṣé Adam gangan tẹ́ sọ pé àwọn ohun nílé ibẹ̀ ni àdàbí wà náà. Káwá wò sosososo, à ń ṣe táṣíà fún wọn, ìdárò àwọn kan sì ń rẹ́rìn, à ń ṣe táṣíà fún wọn, ìdárò nífa, à sì àwọn ń sọ níbẹ̀ pé àlífà dàbí tó kù akẹ́bọ̀jẹ ni. Ṣé wọ́n lè sọ bẹ́ẹ̀ fún wa kí ni wá dùn? Kí àwọn mọ̀jú mọ̀kàs Adamu Allah hayata kọ́nà jẹ́ Kẹ́mi bàbá kù fún wa. Èèyàn gbọ́dọ̀ sọ tí ọ̀dà sí wọn á jáde aṣọ wàhálà ńlá sí tọ̀hún. Èèyàn gbọ́dọ̀ táyé pẹ̀ kọ́mọ̀jẹ rẹ̀ fò, kọ́ gbọ́dọ̀ táyé pẹ̀ sí mọ́kàsí, ká má jáde, ká má lálà sí rẹ̀ pẹ̀lú gbogbo ntaba ní. Ẹ jẹ́ ká rántí pé bá fi tóbi làwọn náà tóbi o. Ẹ jẹ́ ká sì máa rántí, ká sì máa rántí, ká sì máa rántí pé à ń bá ṣe Ádámù jẹ́ ni àtúnṣe wọn sí rárá. Ṣé Ádámù wúwo lẹ́nu àwọn èèyàn láti bú wọn láti ilẹ̀ tẹ́lẹ̀? Wọn kì í mú òbí kíta ti bú wọn mọ́ nísìn. Wọ́n ti làákọ̀ mọ́ ṣé Ádámù lébi sí wọn tún sí à ń gbé wọn ga ni, àbá ń tún wọn ṣe, àbá ń bá wọn jẹ́. Igi yóò da ẹyọ náà, tọ̀hún ọ̀dà ẹyọ náà, igi wọn yóò sùn jẹ jiná. Àmọ́ àti wá rí pé tí tó bá ti di pé gbogbo àgbàlagbà lé bá ti kú nílé tán, àwọn kékeré tó kù ní ọba lè jẹ ni. Ìgbà tá ti rí àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mùdíwù, tá ti rí àwọn ọdún mélòó ni gbogbo wọn, àwọn ọdún mélòó ni ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ tí wọ́n bá lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ gbà ṣáà ṣiṣẹ́ lọ́wọ́. Gbogbo àgbàlagbà tó yẹ kí ó wà lẹ́gbẹ̀ẹ́ mùdíwù tí wọ́n mọ̀ tọ́ wọn sọ́nà, tí wọ́n mọ̀ sọ fún wọn báyìí pé bàbá ẹ mọ̀ sí báyìí, mọ̀ sí báyìí, mọ̀ sí báyìí, gbogbo wọn ti kú mẹ́tì wọn tán nígbà tó ipa ti fẹ́ da gbogbo ẹ̀rù. Kí la fẹ́ ṣe tán? Kí la fẹ́ sọ tán? Kí lẹ́nu wọn fẹ́ gbà tán? Látara pé kíni? Látara pé àwa la dáa jù. Kí la dáa jù sí? Ibo la dáa sí? Tẹ́tí táwa ò lálébù la ni. Á bu gbogbo àwọn èèyàn, á sọ̀rọ̀ tí ó dá sí gbogbo àwọn èèyàn léyìí kíni? Ẹ jẹ́ ká ní fura, ẹ sì jẹ́ ká yí padà kó ń bẹ́, ẹ jẹ́ ká mú ẹnu kó ń bẹ́. Sí dandan ni ká sọ tí ó dá sáwọn èèyàn ni? A ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, tázíà là ń ṣe, ẹni yìí ti lọ. Wọ́n wà nípò marhum, ìkẹ́ ìgẹ̀lẹ́ ká mọ̀ tọrọ fún wọn, ká sì mọ̀ sọ̀rọ̀ wọn dáadáa. Bàbá ni wọn dáa lóòótọ́, títàn wọn bá gbé wá bẹ́ẹ̀ pé kò dá sọ ẹnu wa tiwa ní kẹ́ ti gbọ́ sáwò ní tí ọ̀dà àbáwá pé tán líláì kàmá ọlọ́wọ́ bá ní fi ń péjú. Ẹ sì jẹ́ ká rántí ní tí sàdámù gbé lọ́wọ́, àwọn kan inú àwọn tó dùn sí. Ní tí sàdámù gbé wá, inú àwọn tó dùn sí. Ṣé Ádámù gbé ọ̀nà wá tọ́jọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé kéwú tọ́jọ́ pé wọ́n bá lẹ̀ tẹ́lẹ̀, wọ́n sì ń kọ́pì wọn. Nínú ẹ̀tọ́ kọ́ gbé wá pé ọdún 8 ọdún 8 láwọn fi ka gbogbo ìdájí àti sanawi mọ̀láṣí ṣe Ádámù ní gbogbo àwọn tó sì dé bá wọn gbà lọ́hùn àdàbí gbà zùmúrà gbà. Gbogbo àwọn náà ni a ti fẹ́ bàjẹ́. Wọ́n ti sọ fún wa pé kí ni iṣẹ́ Ádámù mọ́, wọ́n ti jókòó yíwa pé iṣẹ́ Ádámù bímọ ọmọ àlè tí bá pàtàkì tí ọ̀dà iṣẹ́ Ádámù àwọn aláfàmọ́ nìkan. Ayọ̀ ayọ̀ mufti ayọ̀kùnú àrò abàjà abàjà òun lọkùn bẹ abágàmọ́wí abàjà abá gbogbo à ń bá wọn jà lọ́yọ̀ kọ̀ọ̀kan. Ṣé bá ti sẹ́kù nù? Ṣé bá ti máa pọ̀ sínú àbá ń dínkù? Ìyẹn sọ pé àyàfi ẹni tó bá ní ọmọ ilé tó dàbí mufti diyar ní gbogbo ilẹ̀ Yorùbá kó mú jáde. Gbogbo ilẹ̀ Yorùbá mo sọ, yìí sọ pé àyàfi ẹni tó bá níwù rẹ̀, irú ẹni báwọn làwọn yọ kúta tó pa àfẹ́ mọ́. Ṣé wù rẹ̀ ní ṣé à ń ba iṣẹ́ sàdámù jẹ́ ní àbá ń tó ṣe? Ẹ sọ ọmọ kí ó kẹ́ sàdámù bá jà pé má dọ́dọ̀ mi mọ́ láyé àbí mọ́ wọnú ọgbà mọ́. Àwọn ọmọ iṣẹ́ tí wọ́n ṣe kalẹ̀, àwọn àmọ́ àmọ́ iṣẹ́ tí wọ́n ṣe, iṣẹ́ táwọn ṣe kalẹ̀, àwọn òfẹ́ kọ́ bàjẹ́ ọlápá wọn ni wọ́n roko, wọ́n já tí wọ́n já lọ́tún, wọ́n já lọ́sí. Àwọn ọmọdé tí wọ́n fi rí wọn, àwọn ọmọdé tí wọ́n tẹ̀sẹ̀ bọ̀. Àmọ́ àwàtò ní àmọ́ bí wọ́n ṣe bá gbádá lé ní kọ̀mọ́ yẹ̀wù ńlá bí wọ́n ti mọ̀ wí. Kí làwọn fẹ́ dé? Kí làwọn fẹ́ pilẹ̀ fún àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn? Ẹ jẹ́ ká máa lẹ́nu ọ̀rọ̀, ká yẹ fọwọ́ sí wa lẹ́nu, ká lè lẹ́nu ọ̀rọ̀ yín táwọn yìí ọ̀dà ń balẹ̀ jẹ́ ni kò tún lẹ̀ ṣe o, ń balẹ̀ jẹ́ ni kò tún lẹ̀ ṣe. Wàláhì lazim, gbogbo nǹkan láti fẹ́ bàjẹ́ tán, abẹ̀sìn jẹ́, kí là bàjẹ́ tán? Abàlújẹ́, abẹ̀sìn jẹ́, abàdúgbò jẹ́, abàdúgbò àbíwá jẹ́. Kí là ń ṣe? Kí là ń lé tó bá ní tí sàlámù gbé kalẹ̀ kọjá bá ti ń ṣe o? Ẹ dákun, àtún bẹ̀bẹ̀ ní, ẹ dákun. Bọ́bá jẹ́ pé ẹ pé ìgbìmọ̀ ni àbá pé nǹkan á pé conference ni àwọn láwọn tó jẹ́ ilé wa ni táwọn àwọn tó jọmọ lẹ́yìn náà tí wọ́n fi mọ̀ sọ̀rọ̀ ta tààfin ní lè rí evidence mú wá pé a kò rí bẹ́ẹ̀ bó ti rí lélẹ́yìí. Ẹ má jẹ́ ká bàjẹ́ mu. Ẹ jẹ́ àtúnṣe, àtúnṣe, àtúnṣe. Dákun, ìjọba ọmọ wa lérí ẹ. Ẹ bá bú sí Ádámù àwọn aláfa o, bí wọ́n sọ̀rọ̀ tí ó dá sí Ádámù àwọn aláfa, ẹ má jẹ́ ká sọ tí ó dá sí àwọn tó bá jẹ́ ńlá, àbí kódà kó má ti jẹ́ ńlá, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ tí ó dá sọmọ làkejì. Gbogbo wa la special, kò sí ẹnìkan láyé tí ó special. Tó bá ba ìjọmọlúwàbí rẹ̀ jẹ́, yóò ba ìjọmọlúwàbí wa tiwa náà jẹ́. Áàfin ìtẹ̀síwọ̀ ìrántí lélẹ́yìí yóò fàmọ́ iṣẹ́ àdàkà. Ẹ bá wù kọ́ rántí, kásì gbàmú, kásì gbàmú, kásì sùnmọ́. Assalamu alaikum.